Níbo lẹ sọ pé iléèwé wa wà ń gbà náà? Àní ká ní bí irú iléeṣẹ́ wa ń bí ní Òkè Àdó ní Joyce Bimbi, ká níbẹ̀ níléèwé wa, ibẹ̀ nílé wa. Iléèwé wa lè wà ní bí irú Mọ́kọ́lá. Ẹ̀yin náà wà, ó tún kéré, ó tún ó kéré, ó kéré. Ẹ̀yin náà sọ bí àbí bó ti rí nù, ó kéré. Láti bí irú bíi báyìí láti fẹsẹ̀ sa lọ síléèwé ẹ̀ ń dé. Ẹ àgbà wá búra méwèé òṣìọ́rí. Ẹ̀yin àgbà, ẹ̀yin tẹ́ ẹ fẹsẹ̀ rìn lọ léèwé ń gbà wọn, tó jẹ́ pé n tí mò ń sọ yìí ọba yín wí, ẹ̀yin lẹ́ lálẹ́ yìí. Ẹ kàn já wọn ọmọ wa, ẹ jẹ́ wọn ó kàn fetí kàn fetí kàn fetí lé gọ̀gọ̀ lábà. Ẹ̀yin ẹ kàn forúnkún gbégbọn dòdá ní, ẹ mú gègé àti tákàdá yẹn máa bẹ̀ lọ́wọ́ ẹ̀. Bẹ́yìn ọ̀bá sì bí ẹ̀ bá mọ ibi tẹ́ ẹ ju bírò yín sí, ẹ̀yin tẹ́ kàn ṣe ni pé ẹ máa ká mi kẹ́ ẹ máa kọ mí, àbí kẹ́ ẹ skin play rẹ̀, ẹ lè máa gbójú wò mí lójú pọ̀nà Facebook wa. Ẹ lọ rèé pé bàbí wò mí, ẹ rí èmi ọmọ dúdú bí ewúrẹ́ ilé wa ni. Mo gẹ fìlà báyìí, mo mọ́lẹ̀ rokoṣo bí ojú ọmọ tuntun. Àjàlá òdì ni bó ti rí inú ọjà rẹ. Ọlọ́run ọba mi lọ́dà ń bẹ̀. Àwọn àmàlà dúdú tí mo jẹ dàgbà ló jẹ́ ń dúdú báyìí. Mọ̀ ńgbà mo dàgbà tó làjú dé tí mo jàjà dé Ìbàdàn. Mo wẹ̀ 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 wẹ̀, bóyá wọn ó tiẹ̀, bóyá wọn ó bò láwọ̀ díẹ̀, wọn ó tiẹ̀ ara mi ọ̀ mọ́. Ẹ máa wọn kẹ̀kẹ́ tá a máa fi ń wẹ̀ ń gbà ni. Kí lẹ pé ẹni kẹ̀kẹ́ kẹ̀kẹ́, kí lẹ pé kẹ̀kẹ́ sùn àbí? Àgbà wá búra ń bèwé òṣìọ́rí mọ̀ ń bọ̀ náà ẹ jẹ́.
Hello, my people. You are welcome to my channel, Agbawabura Biewe Oshiori. If this is your first time watching, kindly like, share, comment, and subscribe for more amazing Yoruba content. Thank you for your support.
Fàpèrè tẹ́ mímọ́ kan gáàrí Ọlọ́run ọba mi tí jẹ́ Jehovah. Akọ́dá ayé aṣẹ̀dá ọ̀run, ọ̀gbàgbà nílẹ̀ olókìkí ìṣẹ̀ǹbáyé, ọba bánisọ̀rọ̀ mọ́mọ́ tán níjẹ́. Tewétegbò ṣe bẹ́ẹ̀ ó dìde, èmi jókòó fùyà. Ìkànnì tí ò ṣeé fi ṣawẹ́wà rèé, ṣe é rí i pé ẹ ti kọ́ àwọn ọgbọ́n àwọn bàbá wa. Ẹ má mí ìsì ẹ̀ lọ́jọ́ mẹ́jọ. Bá a bá ń sọ fún wa ti pé ìkànnì ojúlówó àwọn ètò tá a pìyàmọ́ kalẹ̀ fún yín fún ìgbáládùn ohun ìgbálálá yín, ojú kan náà lọ́wọ́, ẹ má gbé kúò ńbẹ̀. Ntẹ̀yìn ọkàn ṣe ni pé ẹ bẹ́ẹ̀ bá ti yín rédíò yín yẹn sí JDN Radio 101.5, ẹ kàn rọra mú kinní ọ̀pá rẹ, ẹ kàn sọnù, ẹ jùnú, ẹ fi ibẹ̀ sí 101, 101.5 yẹn, bó ti jẹ́nu. Ẹ̀ka alẹ́ ń lo wọn àtàná, yàgò lọ́nà ń lo wọn arìnkùn. Àlórí aláǹgbá ọjọ́ tọ̀pọ̀lọ́ ni wọ́n yàtọ̀ ọ̀tọ̀ síra wọn. Ẹ má fojo pojo, ẹ má fojo pojo, òjò ló rẹni tó ń sá kíjokíjo, òjòlé tó ń kù lójú sánmọ̀, òjò ń lóko èèyàn ń jẹ́. Káyọ̀dé ni mí, Àjà olóko bàbá tó bí ń lọ́mọ. Ẹ̀yin tẹ́ ẹ dààmú ń gbòòrò ayé ńlẹ̀ ń pè láròyé ọba. A tún ti dé lálẹ́ òní náà nu. Àgbà wa búra ń lètò níkànnì JDN Radio 101.5. Ẹ̀yin ẹlẹ́gbẹ́jẹgbẹ́, ẹ ṣe ẹ ní ògùn yín ò ní mú mi lálẹ́. Àti ṣètì yín kọjá lọ́sẹ̀ ní ìjẹta. Àwa àgbà lálẹ́lẹ́ lálẹ́ òní, àgbà wàá búra ń bẹ̀wò òṣọ́rí. Orí ètò yìí láti máa múra wá rántí onírúurú ń tá àtijọ́ gbéṣe ńgbà tá a kéré. Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ rántí?
Ìta ti pé, ìrọ́ ti pé báyìí, ó ti wá dọwọ́ Ọlọ́run lókè báyìí. Ká múragbá fi taragbá, ká múragbá fi taragbá lókù. Lẹ́yìn ìgbà tá a kí wa sí kò àwísí tán, a kí wa sí dùmọ̀rì àwísẹ̀, a kí wa sí mèrèǹtẹ́lú, a kí wa sí mẹ̀sàngárùfà. Ọmọ àjàwò ń kí wa sọ̀wọ́n ràn bí ojúmọ́ rere tí mọ́ wá ajífọwọ́ lábá owó tétété. Ǹjẹ́ orí mi àfíré, àyà mi àfobì kan, a kì í bùrìnbùrìn ká yọ tẹsẹ̀ ńlẹ̀. Ọ̀pọ̀ ẹ̀bẹ́ mo tún ti dé lálẹ́ òní àwọ̀ ẹsẹ̀. Ibi orí mi ò gbé sunwọ̀n ju ibi tí mo wà yìí lọ. Ẹsẹ̀ mi mọ́mọ́ ṣàìsìn mi débẹ̀. Ẹni ẹlẹ́ẹ̀bízì àbí ẹ̀ ráyè sọ ti yín. Àní bí orí mi ò gbé sunwọ̀n ju ibi tí mo wà yìí lọ. Ẹsẹ̀ mi mọ́mọ́ ṣàìsìn mi débẹ̀. Joy Akínlolú ńlá lámójútó ètò yìí nígbà tí èmi Káyọ̀dé ọmọ Àjàó tí mò ń tukọ̀ rẹ̀ lọ́wọ́. Ọmọ Ògbómọ̀ṣọ́ ajílétí àyàkókò nàkí ajímútábà lóògùn gbó mi kò gbó ọmọ àfògbó làjà. Àìsá yín rèé jagunjọ bí ọmọ alákàtàkù ẹrẹ sọ̀nkè tán ògbórí ẹlẹ́mọ̀sọ́bọ̀ ogun ọmọ ajílétí wájú ẹ̀kẹ́ lógun. Ọmọ ọlọ́run gbẹ́kún ni mí, ìyá ńlá wọ lọ́jọ́ ọkà tó dùn yùngbàyùngbà, ògbó oṣù tí ń diyán, ògbó àgbàdo tí ń dẹ̀kọ́ yangan. Ìbàrùbá ni wá ọmọ àjólù pérín, ìlú tá a ti jẹ́ ká gbẹ̀gì tán tó tó mú kọ́ yangan nílé jogi oró ọmọ ajílété pọ́ndogun ogun kan yìí jàjàjà kókó alẹ́rú l'Ógbómọ̀ṣọ́. Ògbó mi kò gbó, àní bẹ́ẹ̀ bá fẹ́ ẹ ká lọ kẹ́ ẹ wá lọ mọ̀lú mi. Àrẹ̀sà àjèjì rèé, mọ̀ ń bọ̀ ná, mọ̀ ń bọ̀, ń ò tí ì dé. Bí n bá dé, á gbádùn ara wa bíi kàásì nǹkan. Ẹ jẹ́ sáré lọ rèé tajà kí n mówó àpò ná, bí n bá dé padà. Ṣé tẹ́ ẹ̀ tí ì gbàgbé àwọn onírúurú eré tá a ti jọ ṣe rí ńgbà tẹ́ ẹ kéré ẹ máa rántí rẹ̀ lẹ̀, mọ́ ń bọ̀, ẹ kú kalẹ̀. Ọlámídé já lọ.
Múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi. Iṣẹ́ ni a fi ń dẹni gíga. Bí a kò bá rẹ̀ ní fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Bí a kò bá rẹ̀ ní gbẹ́kẹ̀lé, àtẹ̀rámọ́ iṣẹ́ ni. Ìyá ẹlẹ́ lówó lọ́wọ́, bàbá rẹ̀ sílẹ̀ lẹ́ṣin lẹ́kan. Bí ó bá bójú lé wọn, ó tẹ́ tán ni mo sọ fún ọ. Ohun tí a kò bá jìyà fún,
Ilẹ̀ tọ́jà rárá.
Ohun tí a bá fara ṣiṣẹ́ fún,
Níbẹ̀ lọ́wọ́ rẹ̀ rí.
Àbálà ẹ̀ ìgúnpá ní ìyẹ̀kan.
Ẹ̀dá fẹ́ ọlọ́ni.
Tí o bá lówó lọ́wọ́, ayé a máa fẹ́ ọ lọ́la. Jẹ́ kí o wá ní ipò àtàtà. Ayé a máa yẹ ọ sí tẹ̀ríntẹ̀rín.
Jẹ́ kí ó dẹni tí ń lágọ̀.
Torí bí ayé tí mú sí ọ. Ẹ̀kọ́ sílẹ̀ ṣẹ́ ní dọ̀gá. Múra kí o kọ́ dáadáa.
Ẹ̀kọ́ a máa sọ ní dọ̀gá o.
Bí orí ọ̀pọ̀ ẹ̀.
Bọ́ ọ bá rọ́pò èèyàn tí ń fẹ̀kọ́ sẹ̀rínrín. Iṣẹ́ lògùn ìṣẹ́, múra ṣíṣe ọ̀rẹ́ mi. Iṣẹ́ ńlá fi dẹni gíga.
Bàbá rẹ̀ ní fẹ̀yìntì bí ọ̀lẹ làárí, ìyá rẹ̀ lè lówó lọ́wọ́ kí bàbá rẹ̀ lẹ́sìn lẹ́ẹ̀kan.
Dákun.
Bọ́ ọ bá gbójúlé wọn, ọtẹ́ tán ni mo sọ fún ẹ. Apálára ìgúnpá nìyí kan. Bọ́ ọ bá rẹ́nìyàn tí ń fẹ̀kọ́ sẹ̀rínrín, múra kọ́ ọ mọ́ fara wé wọn.
Ẹkún bẹ.
Èébàrìbà ẹkún bẹ fọ́mọ tí ń dákẹ́ ariwo, tí ń ṣe kíni, tí ń fẹ̀kọ́ sẹ̀rínrín.
Ọ̀rẹ́ mi.
Ayayaya, ṣé ẹ gbàgbé, ṣé ẹ rántí, ṣé ẹ rántí, ṣé ẹ gbàgbé? Àgbà wàbúra ń bèwé òṣòrí. Ẹ nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ wa bá a ti máa ń kà nígbà náà nù, ara àwọn àkọ́sórí tá a kà nínú ìwé aláwìyé nígbà náà nù.
Àbí ẹ ti
Ṣé ẹ rántí àbẹ́ ẹ ti gbàgbé ni?
Ìrántí ayé ìgbàanì wa. Lórí àjíbá wa búra.
Orí ètò yìí náà lẹ́ẹ̀tì máa gbọ́ iná láti máa sí síra wa létí.
Àgbà.
A máa sí pẹ́ẹ́lí rẹ̀ sétí ara wa láti lè jẹ́ pé à ń rántí ibi tá a ti ń bọ̀, a gbàgbé.
After the
Lóòótọ́ ni pé ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún, yẹ́sìkẹ́.
Itati memora.
Àmọ́ bíi ká mọ̀mọ́ rántí àwọn ìgbèwe wa ń gbàjọ wà papọ̀ kọ́. Ah, dandan ni ọ̀kárì Ọlámídé. Ẹ ti fàpèrè tẹ́. Ẹni tí ń sùn, ẹ kàn bá ń já kínní ẹ gàgà ẹ ibi ìyá adìẹun, ìyá adìẹun tó bá sì jẹ́ pé ẹ láwọn ẹyẹ kan létí, àwọn ẹyẹ tí ìyá ẹ kàn bá ń fi rìn wọ́n létí báyìí, ẹ fi rìn wọ́n létí wìnìwìnì. Ẹni mọ́ sùn, jí mọ́ sùn. Àròyé ọba wà lórí ètò yìí ń ṣètò lọ́wọ́. Ètò wo? Àgbà wàbúra. Bó ti rí nù. À ń múra wá rántí àwọn onírúurú ń tá àtijọ́ ṣe ń gbà tá a kéré ni. Eré wo lẹ̀yin ṣe rí ńgbà tẹ́ ẹ kéré ná? Ẹ já mi tán, ẹ rẹ́ mi tán, ẹ gbé mi débẹ̀. Àwọn bàbá wa kan, mọ́tò kan wà ńgbà kan, tẹ́ ẹ bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, orúkọ rẹ̀ gbajúgbajà báyìí, àwọn mọ́tò tó jẹ́ pé ńlá máa bọ́ọ̀lẹ̀ kájà, ṣé ẹ rántí rẹ̀? Ẹ rántí bọ́ọ̀lẹ̀ kájà, àwọn mọ́tò àwọn ayé gbàùn tó tóbi gbẹ̀ngbẹ̀ báyìí, iwájú orí bí orí típà báyìí ni. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ẹ̀yin ọmọ àsìn, iwájú orí rẹ̀ máa ń dàbí orí típà báyìí, àmọ́ ẹ̀yìn rẹ̀ gangan wọ́n ṣe bíi típà náà ní orí, àmọ́ wọ́n fi pákó, wọ́n fi gbé dúró gbígbà pé wọ́n kọ́lé sí nǹkan. Ẹ wà ná gún, ẹ ná, ẹ gùn, ẹ ta, bó mo fẹ́ lo Yorùbá, ẹ sáré ta mọ́, ẹ ta mọ́ pọ́npọ́n. Ìdájí ní fẹ̀rẹ̀ hàì ni a ti ń lọ rí mọ́ gun mọ́tò nígbà náà lọ. Ṣé ẹ gbàgbé? Ẹ rántí? Ojúmọ́ ètí kèétí mọ́ mọ́ tán dáadáa lẹ́ẹ̀tì lọ rí mọ́ pàdé. Kódà gan ẹ ti wà lójú ọ̀nà kẹ́ ẹ tó mọ́ rí náà ríra yín nú mọ́tò pé a sẹ́mi pẹ̀lú ẹni náà lájọ wà nú mọ́tò bọ́ọ̀lẹ̀ kájà nígbà wọn. Irú àwọn mọ́tò báwọn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi ò tiẹ̀ kò sí ń bẹ̀ mọ́. Àní lábúlé wa táwa ti dàgbà, tá a bá ka irú àwọn mọ́tò báwọn bíi míní bíi méjì kọ́ pọ̀, àwa rírú ẹ̀ rí. Mọ̀ ń bọ̀ ná, mọ̀ ń bọ̀ ná, mọ̀ ń bọ̀ ná. Àrírú ẹ̀ rí bóyá bíi mẹ́rin sí márùn-ún ni ó wà ní bóyá bíi odidi ìlú kan ní lábúlé wa ńgbà náà lọ́hùn. Ṣé máa ń tó mẹ́rin gan ṣá? Torí pé bí kan bá ti lọ, tó bá ti lọ báyìí, ó ti lọ nù. Tó bá ti bá mọ́tò ọ̀ bá nu. Nígbà ohun tí mò ń wí yìí, ṣé ọmọ àwa tá a dàgbà sóko, lẹ́yìn tí mò ń gbìyànjú àti sọ yìí ní òye dáadáa, àwa tá a dàgbà sóko. Ẹ jájọ lọ rèé wò ó nígbà náà lọ́hùn, tí ẹ bá jẹ́ pé bóyá a bá fẹ́ lọ, bóyá a bá ń lọ lù àbá níbìkan pàtàkì púpọ̀ nínú àwa ọmọ èké àìsábà fi gbogbo ara wẹ̀.
Ṣé mo parọ́ ni? Àwa tá a dàgbà sóko, àwọn ìwẹ́wò ojú sinpá sinsẹ̀ lọ, sinpá kò sinsẹ̀ ni, wait and get ni. Ẹni tí tó bá jẹ́ rọ̀ mọ́ pa, ẹ pè wọlé kẹ́ ẹ já mi. Àní bọ́ bá jẹ́ irọ́ ni mo pa, ẹ pè wọlé kẹ́ ẹ já mi. Nígbà náà lọ́n tó jẹ́ pé iléèwé gan tá a máa ń lọ gan, á sáré sinpá sinsẹ̀ ni. Tó bá tiẹ̀ lọ já àsìkò ọyẹ́, tó bá lọ já àwọn àsìkò ọyẹ́, mọ̀ pé gbogbo gbà wọn ọyẹ́ ò fi bẹ́ẹ̀ mú mọ́ ní ìsìn, ọyẹ́ ò mú mọ́. Ẹ wo, ẹ já rántí àwọn àgbà torí pé ilé ò tí ì pọ̀ dáadáa. Ó lè jẹ́ pé bóyá ilé tiwa rèé, ẹ wá wo àwọn kókó, àwọn gbó tí ó tì í lọ, tí ó fẹ́ àwọn kó àwọn gbóhùn ìní máa mú kí ọyẹ́ kó ṣe kí ni, kó wọra dáadáa, kó wọra dáadáa. Àbẹ́ ẹ̀gbọ́n mi, kó wọra dáadáa. Àmọ́ nísìnyí ilé tí kò tiẹ̀ fẹ́ sálàfo ibi tẹ́ ẹ lè gbà gan mọ́. Ẹ̀yin ẹlẹ́ẹ̀tì kò lè ti pẹ́ àbí ẹlẹ́ẹ̀tì lọ, ẹ ti délùú ti pẹ́, ẹ kàn lọ ìlú ńjọ́ kan báyìí. Ẹ rí i pé gbogbo àwọn ibi tí ẹ ti máa ń lọ rèé pẹ́ mọ́, tẹ́ ẹ ti máa ń lọ rèé pa àwọn ẹran ìgbẹ́, gbogbo ibi tẹ́ ẹ máa fi ń dáko nígbà náà lọ́hùn, ilé ti wà ń bẹ̀. Àmọ́ láyé ìgbà ń tèmi ń sọ̀hún, àwa tá a dàgbà sóko ni o, tó jẹ́ pé ilé kan rèé níbí, kẹ́ ẹ tó tó lọ rèé kan bí ilé míì, ó lè jẹ́ pé ẹ ti rin ìrìn bíi 5 minutes kẹ́ ẹ tún tó lọ rèé kan lémi, igbó ló ti wà ní gbogbo ẹ̀gbẹ́ ọ̀dọ̀ yín lọ tó yí yín ká. Bó wá lọ yóò ṣe ní mú, bó lọ yóò ṣe ní pọ̀ ń gbà wọn. Níbo lẹ sọ pé iléèwé wa wà ń gbà náà? Àníká ní bí irú iléeṣẹ́ wa ń bí ní Òkè Àdó ní Joyce Bimbi, ká níbẹ̀ níléèwé wa, ibẹ̀ nílé wa. Iléèwé wa lè wà ní bí irú Mọ́kọ́lá. Ẹ̀yin náà wà, ó tún kéré, ó tún ó kéré, ó kéré. Ẹ̀yin náà sọ bí àbí bó ti rí nù, ó kéré. Láti bí irú bíi báyìí láti fẹsẹ̀ sa lọ síléèwé. Ẹ̀ ń dé. Ẹ àgbà wá búra méwèé òṣìọ́rí. Ẹ̀yin àgbà, ẹ̀yin tẹ́ ẹ fẹsẹ̀ rìn lọ léèwé ń gbà wọn, tó jẹ́ pé n tí mò ń sọ yìí ọba yín wí, ẹ̀yin lẹ́ lálẹ́ yìí. Ẹ kàn já wọn ọmọ wa, ẹ jẹ́ wọn ó kàn fetí kàn fetí kàn fetí lé gọ̀gọ̀ lábà. Ẹ̀yin ẹ kàn forúnkún gbégbọn dòdá ní, ẹ mú gègé àti tákàdá yín, ẹ máa bẹ̀ lọ́wọ́ ẹ̀. Bẹ́yìn ọ̀bá sì bí ẹ̀ bá mọ ibi tẹ́ ẹ ju bírò yín sí, ẹ̀yin tẹ́ kàn ṣe ni pé ẹ máa ká mi kẹ́ ẹ máa kọ́ mi, àbí kẹ́ ẹ skin play rẹ̀, ẹ lè máa gbójú wò mí lójú pọ̀nà Facebook wa. Ẹ lọ rèé pé bàbí wò mí, ẹ rí èmi ọmọ dúdú bí ewúrẹ́ ilé wa ni. Mo gẹ fìlà báyìí, mo mọ́lẹ̀ rokoṣo bí ojú ọmọ tuntun. Àjàlá òdì ni bó ti rí inú ọjà rẹ. Ọlọ́run ọba mi lọ́dà ń bẹ̀. Àwọn àmàlà dúdú tí mo jẹ dàgbà ló jẹ́ ń dúdú báyìí. Mọ̀ ńgbà mo dàgbà tó làjú dé tí mo jàjà dé Ìbàdàn. Mo wẹ̀ mo wẹ̀ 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 wẹ̀, bóyá wọn ó tiẹ̀, bóyá wọn ó bò láwọ̀ díẹ̀, wọn ó tiẹ̀ ara mi ọ̀ mọ́. Ẹ mà wọn kẹ̀kẹ́ tá a máa fi ń wẹ̀ ń gbà ni. Kí lẹ pé ẹni kẹ̀kẹ́ kẹ̀kẹ́, kí lẹ pé kẹ̀kẹ́ sùn àbí? Àgbà wá búra ń bèwé òṣìọ́rí. Mọ̀ ń bọ̀ ná, ẹ jẹ́ ń sẹ́ mi mu díẹ̀ ná, ẹ jẹ́ agbádùn rìn ná. Bí n bá tún padà dé, ẹ ṣe ẹ ti rántí ilẹ̀ báwọn àbí ẹ ń fọkàn ta, ẹ ń fọkàn ta. Ẹ já wo agogo bàbá mi ń wò ná, bóyá tún rántí àkọ́sórí díẹ̀. Mọ̀ ń bọ̀, ẹ kú kalẹ̀.
Agogo bàbá mi.
Kásẹ̀jì gẹ́gẹ́ bí a ti mọ̀ nílé ìwé alágógó. Bọ́wọ́nbọ́nbọ́n kígbó nílé ìwé alágógó. Bọ́wọ́nbọ́nbọ́n kígbó nílé ìwé alágógó. Àgbà wa búra ooo, búra fún wa ooo. Àbá wa búra bí wọ́n sórí. Bí ó bá ti gbàgbé àwọn eré ayé àtijọ́. Àbí èyíkéyìí àkóso ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ètò àgbà wa búra ní kí o máa gbọ́. Kí ayọ̀dẹ àjọ àròyọ̀bá tukọ̀ rẹ̀. Kígbó nílé ìwé alágógó. Kígbó nílé ìwé alágógó. Àgbà wa búra ooo, búra fún wa ooo. Nílé ìwé alágógó. Àgbà wa búra ooo, nílé ìwé alágógó.
Ṣé ẹ gbàgbé? Ẹ gbàgbé ẹlẹ́rántí àgógó bàbá mi lẹ́gbẹ̀ẹ́ ògiri ló dúró, ìkànká wákàtí èkejì ń ká ìṣẹ́jú pẹ̀lú ọwọ́ rẹ̀ méjèèjì nílé ìwé alágogo, gbàǹs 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 nílé ìwé. Ẹ rántí àbí? Kò ní bàjẹ́ fún yín lágbára àṣẹ Èdùmàrè. Mo ní ìmọ̀ rán wa létí ni àwọn tá a ti ń gbàgbé òun. Ẹ mọ̀ ìgbà tí mò ń sọ yẹn, ìgbà tí mo láà máa ń lọ léèwé òun tó jẹ́ pé ẹsẹ̀ láàrìn, ìgbà ayé ìgbà tá à ń lo pọ́ǹtì mọ́tò tó jẹ́ pé ńlá máa fi ń kówèé lọ sí iléèwé, tá a ru pọ́ǹtì mọ́tò lérí báyìí. Ayé ìgbà tá a lo síléètì ni mò ń gbìyànjú àti rán wa létí. Kìlómítà mélòó là fi máa ń rìn ká tó délé ìwé wa? Àwọn nǹkan tí mo fẹ́ ká rántí lálẹ́ inú. Níbo nílé ìwé yín, bó ló ṣe jìnnà tó sí ilé yín nígbà náà lọ? Ẹ má gbàgbé pé kò sẹ́ni tí òbí rẹ̀ ní mọ́tò tí ó fi gbé lọ o nígbà. Lóòótọ́ àwọn kan wà tán ti ń lówó ńgbà náà lọ́hùn o, tó jẹ́ pé wọ́n ti ní àwọn, àmọ́ àwa tá a fẹsẹ̀ rìn dáadáa, tó jẹ́ pé ẹsẹ̀ la fi rìn lọ léèwé. Àwa tó jẹ́ pé a kọ́kọ́ kiri láàárọ̀ kó tó di pa lọ léèwé, ẹ bá ya yín kiri ògì. Ẹ̀yin tẹ́ wà lójú òpó Facebook, mo rí yín bẹ́ẹ̀ dúró re, kò ní bàjẹ́ lágbára àṣẹ Èdùmàrè. Ẹ̀yin tẹ́ ń bẹ lójú òpó YouTube wa, kò ní bàjẹ́ lágbára àṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi tẹ́ ń gbójú wò mí ketekete lórí ìkànnì Àgbà Wàbúra lórí YouTube channel, ẹ ṣeun. Ẹ ṣó ń yé wa? Ṣé ẹ gbàgbé? Àgbà Wàbúra ń bẹ̀wò òṣọ́rí, ẹ jẹ́ máa gbé àwọn àpè lọ́kọ̀ọ̀kan ìjèèjì bí bá ti ṣe ń wọlé. Ká wá múra wa débẹ̀ tán dáadáa, kájọ mọ́ pẹ̀kẹ́ lù ú. Ẹ rí i pé bàbá tí jọ ń fà òun ní mọ̀ ń ṣe kínni, ní mọ̀ ń ta ta sinẹ́, ní mọ̀ ń ta sinẹ́, ń ta yẹ́rìyẹ́rì. Àwọn ìgbà tá a máa ń fẹsẹ̀ rìn lọ léèwé òun ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ gẹ́ẹ̀tì ẹ̀. Àwọn àsìkò tó jẹ́ pé ẹ bóyá ńgbà tẹ́ ẹ kiri tán, ẹ̀yin sẹ̀ kiri èrí lọ ni, ẹsẹ̀ kiri ògì, ńgbẹ̀ wá dé ńlẹsẹ̀ tó múra léèwé, tẹ́ ẹ sáré sinpá sinsẹ̀, ó ti láwọn ọ̀rẹ́ yín kan tẹ́ẹ̀jọ́ máa ń lọ ńgbà náà lọ́hùn. Ẹ ti mọ̀ Bíọ́dún, Déwálé, Abíádé, Lábọ̀dé, gbogbo wọn báńbáńbáń. Nígbà ṣe é rántí Àjàdí ńkọ́, Àdìsá. 07048021015, 07048021015, Ojú òpó tọwọ́ náà bíi nù 07048021015, 08022102163, 08022102163, 08022102163. Ẹ máa pè é lẹ̀. Ní tí mò ń gbìyànjú àti yànnàná láti múra wa rántí ni pé ẹ worú kìlómítà yẹn, bẹ́ẹ̀ bá ní kọ́ mọ wá sìn kọ́ mọ fẹsẹ̀ rìn lọ léèwé, yóò lẹ́ ń fìyà jòun ni. Kódà ọmọ mi ní ìsìn ó lè pè yín jókòó gan pé, "Daddy, mummy, ẹ dẹ̀ ṣú ọ̀pẹ́ yín lẹ bí mi ṣá. Ṣé ọ dẹ̀ dá yín lójú pé ẹ̀yin lẹ sì bí mi? Torí pé ìyà tẹ́ ẹ̀ fi ń jẹ mí pọ̀ ọ̀pọ̀ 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 pọ̀ pọ̀. Ẹ fẹ́ pa mí ni lẹ́ni mọ́ rìn láti bí lọ." Àmọ́ nígbà náà lọ́hùn, àwo ò rí nírí pé bóyá fọ́ọ̀n làwa kà kú, torí pé lójú ọ̀nà léèwé gan, bá a bá ń dà lọ títì gàràgà báyìí, ẹ pọ̀ ní bàbí. Bá a bá ń dà lọ lọ́nà léèwé wa, bàbí báyìí lẹ́pọ̀ bí bèbè ṣùá. Ẹ pọ̀ ní bí bèbè ṣùá. Àtàsọ tẹ́ ẹ ti wọ̀ láti bí ìjẹta tó jẹ́ pé ẹ̀ tí ó ti dọ̀tí, ẹ ti fi gbá bọ́ọ̀lù ẹ̀ kàn bẹ́ẹ̀ ti dé láti iléèwé báyìí, ẹ̀ kàn lọ rún mọ́bì kan ni tó yẹ ẹ̀fọ́ ẹ̀fọ́ gbogbo ẹ̀ wà rún mọ́ yín la sítọ́kìn yín gan, sítọ́kìn yín, ẹ mọ sítọ́kìn, ṣé ẹ rántí? Àgbà wàá búra ilé ètò tẹ́ ń gbọ́ níkànnì JDN Radio 101.5, Josby Road, Òkè Àdó nílẹ̀ Ìbàdàn, nọ́mbà 1 la wà ní Church Street. Káyọ̀dé ọmọ Àjàó àròyọba ló kọ́ mi. Àmúra wa rántí àwọn tá a ti ṣeré ńgbà tá a kéré, àwọn ní àwọn eré, àwọn ìgbé ayé tá a ti gbé nígbà tá a kéré. Orí ètò yìí láti máa ń pa bìyàbìdún rẹ̀ yànnàná tanná ramọ́ramọ́ sáwọn nǹkan tá a ti ṣe rí láti mú wa rántí ìgbà èwe wa pé ṣáà gbàgbé ibi tá a ti ń bọ̀. Ẹ má gbàgbé pé a ṣe báyìí o, má gbàgbé pọ̀ báyà rẹ kiri rí o, má gbàgbé pé ìwọ náà ṣe kí ni ògbékun lé wọn. Ẹ mọ̀ omi tí mo ń sun mú wa, ẹ mọ̀ orí àtẹ́gùn mọ́ wa. Ẹ gẹ́ẹ̀tì ẹ̀. Ẹ mọ̀ pé láyé gbàùn, ẹ jẹ́ n tún padà sí ayé àwọn bàbá wa nígbàùn. Ẹ mọ̀ pé bí ọwọ́ tiẹ̀ ọ̀bá tí ì tó etí, àbọ̀gbọ́, bí ọwọ́ tiẹ̀ bí ọ̀bá tí ì tó etí, ò létí ìbẹ̀rẹ̀ iléèwé. Àlẹ́ lòmí àtúmọ̀ wa gbádà bàbá rẹ̀ wá sùkù nígbà wọn. Ẹ mọ̀ pé nígbà wọn gbà tó jẹ́ pé ojú ò tí ì là dáadáa, àwọn àdàgbà jẹ́ra ìfù náà tún máa ń wálé ìwé ńgbà àwọn tó dàgbà ju àwa lọ. Ẹ mọ̀ pé mi kú ń tábà yìí ni mí, bí mo ṣe rí jáńtíẹ́rì bí ẹran orí ìrẹsì. Ẹ gẹ́ẹ̀tì ẹ̀ bó ti rí gangan nù. Àwa bí bẹ́ẹ̀ bá wá dé ilé ẹ̀kọ́ ńgbà náà lọ, ariwo wàá pọ̀ lẹ́mọ̀ ó yànmù yànmù yànmù. Ọmọ tí wọ́n bá ti ẹ̀sẹ̀sẹ̀ mú délé ìwé ńgbà òmíì lè máa sunkún, tí ó máa sunkún, tí ó máa sunkún pé lọ o, ìmọ̀ bá màmá mi lọ o, ìmọ̀ bá màmá mi lọ o. Ṣé ẹ ráwọn èdè Gẹ̀ẹ́sì ọ kọ́kọ́ jájòjì sí wa, àmọ́ ńgbà tó yá tí kinní ọ̀hún tó lọ dáadáa, ìgbà náà ni wọ́n à ń wù wá. Torí láwọn àkókò ìgbà náà mọ̀ bẹ́ẹ̀ bá àwọn fọ́ọ̀mù kankan, àwọn ilé ẹ̀kọ́ èyìnbó, wọ́n ní ìpele kíláàsì òyìnbó ó wà, àwọn ilé ẹ̀kọ́ òyìnbó tó jẹ́ pé bó bá ti parí àwọn ilé ẹ̀kọ́ kan kékeré nígbà náà lọ́hùn, ó tuntun ẹ mọ̀ pé fọ́ọ̀mù ni wọ́n ń lò Láwọn àyè ìgbà náà, ṣé ẹ rántí? Ẹ bá ń ṣe àìtó yìí. Àwọn tí mo fẹ́ tí mo ní kájọ dá sí lálẹ́ yìí òun ni pé kìlómítà mélòó bó o lọ́dọ̀ yín sí iléèwé yín nígbà náà lọ́hùn, bó o ló ṣe jìnnà sí. Kí sì ló kọ iléèwé yín nígbà náà lọ́hùn? Kí sì ni ó kọ iléèwé yín nígbà náà lọ́hùn? Bó ti jẹ́ nù. Kó tó di pé wọ́n máa gbé àwọn ìpè tí ń wọlé wọn.
Lúbúlúbú ta ni yóò lọ jalè o? Ẹ̀mí ò lọ bá mi kó yóò lọ kàńbọ̀. Ẹ̀mí kọ́ lọ́mọ ǹjẹ́ kí o búra mo bù mọ́. Kí ni ń jẹ mọ́ ìmọ̀ládé? Kí ni ń jẹ bọ́? Adé sí pọ̀. Kí ni ń jẹ bọ́? Pọ̀nsẹ̀rẹ̀. Kí ni ń jẹ́ ìṣeré? Ìṣeré ní ìṣebí. Ìṣebí ọmọyọ. Ọmọyọ àkókò. Kí ni ń jẹ́ àkókò? Àkókò òrìṣà. Òrìṣà aláyé. Aláyé alórun. Kí ni ń jẹ́ alórun? Alórun n'Èkóló. Ẹ̀kọ́ló àbàtà.
07048021015, 07048021015, 09030 08022102163, 08022102163. Ta ló wà ní ọgbà náà o?
Ọmọ kékeré kan ni.
Kí ni í ṣe o? Ẹ ẹ ẹ ẹ ojú òpó òun, ojú òpó òun, ẹ ẹ ẹ. Ìpè ní ṣe bẹ́ẹ̀ tí ń rí ìpè. Ẹ bọ́ bá jẹ́ pé ẹ ẹ láìn tẹ́ ń lòun bóyá kò bá dúró dáadáa tó tí mùsèmùsè rẹ̀ tí ò dúró, ẹlòmíì ká fi lè gbádùn ara wa ni ẹnì àwọn kan tí wọ́n ń pè ní gé sọnù lọ́dọ̀ yín bẹ́ẹ̀. 090 07048021015, 08022102163. Àmúra wa rántí àwọn tá a ti gbé ṣe ń gbà tá a kéré. Àwa mẹ́nuba ìgbà iléèwé wa ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ lọ́hùn-lọ́hùn, àwa tó jẹ́ pé oko la gbé dàgbà, tó jẹ́ pé bíi mẹ́ẹ̀lì 25 báyìí ńlá máa fi ń rìn ká tó délé ìwé wa. Àní bá a bá jáde iléèwé tán, ẹ rí bá a ṣe máa ń fọ́n jánà ni, ẹ rí àbí ẹ ṣàkíyèsí. Ṣebí wọ́n tiẹ̀ ti ń lo mọ́tò, wọ́n fi ń kó àwọn ọmọ yín láyé òde òní. Ebe ẹ̀ ti ń gbóúnjẹ fáwọn ọmọ láyé òde òní. Ta ló wà ní ọgbà náà?
Ọmọ kékeré kan ni.
Kí ni í ṣe o? Ẹ ẹ ó tún re, ó tún re, ó tún re, ó tún re o, ó ti re. Àní ṣe bí àwọn ọkọ̀ ẹni àwọn mọ́tò wà tí wọ́n fi ń kó àwọn ọmọ láyé òde òní, ṣe bẹ́ẹ̀ ń gbóúnjẹ sínú kúlà fáwọn ọmọ. Ayé ìgbà náà lọ́hùn-ún, ó láwọn kan tí wọ́n máa ń gbóúnjẹ wá fún àwọn olóúnjẹ. Àádáwó ni, àádá owó, bàbá wa dá owó, wọ́n wá gbé oúnjẹ wá. Ẹni tí ó bá má bọ́ wá, wọ́n bá tà nínú sínú láìlọ́n. Ẹ gẹ́ẹ̀tì ẹ̀. Àkókò.
Àkókò tí kò mi ń papá mọ́ra. Ètò tí ń lọ bí kùnkùn dùn báyìí. Ètò ń lọ bí kùnkùn dùn. Ẹ jẹ́ máa fi lè ṣe lọ ká máa dágbére wẹ́rẹ́ de wẹ́rẹ́. Ẹ mà ṣeun. Ah, kíní ọ̀hún àyè ẹ jẹ́ mú pè ná kó tó di pé wọ́n máa lọ. Ta ló wà ní ọgbà náà?
Ọmọ kékeré kan ní.
Kí ni í ṣe o?
Ló ń kọ́lé lọ́wọ́.
Tọ́ ẹ káàlẹ́ o, ìyá wa.
Ẹ kalẹ́.
Ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń bá wa sọ̀rọ̀.
Àjọkẹ́ Oyènúgà látàpáta.
Àjọkẹ́ Oyènúgà látàpáta.
Bẹ́ẹ̀ni.
Ọ̀yà, ẹ bá ń dá sí i pápápá torí ìjọba àkókò wa.
Mo lọ school Celestial Church High School lókè Àdó.
Lókè Àdó, ibẹ̀ lẹ lọ.
Mo lè ń gbé fọkọ̀.
Fọ̀kọ̀lẹ́ ń gbé.
Bẹ́ẹ̀ni.
Àti fọ̀kọ̀lẹ́ tí mo ń lo Òkè Àdó.
Bẹ́ẹ̀ni, màá wá fẹsẹ̀ rìn. Ìyá màmá mi gan yóò tó ní kí n kiri ọjà. Nígbà mo lọ sí primary nu o. Nígbà mo wá lọ sí secondary, ó ní kí n lọ ra ọṣẹ wá ní bẹ̀rẹ̀.
Láì gun mọ́tò.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ nígbà náà, nígbà lọ́hùn, bó o ní ṣe máa ń rí lójú yín gan?
Èmi gan mo máa ń ṣe bákan o.
Ẹ máa ń ṣe bákan.
Bẹ́ẹ̀ni.
Pé
Inú máa ń bí mi. Látòdìdí Òkè Àdó sí Fọ́kọ̀.
Àmọ́ bí bẹ́ẹ̀ bá ti wà lójú ọ̀nà tẹ́ ẹ pé méjì, mẹ́ta, mẹ́rin àtàwọn ọ̀rẹ́ yín, ẹ ní ríro mọ́, ẹ ní ríro mọ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá wá ní kọ́mọ yín kan ní ìsìn kọ́mọ rìn láti bẹ̀rùn wá síbí.
Ọmọ mi kan lọ school, Queen School. Tí bá ní wọ́n fẹsẹ̀ rìn láti ọ̀dọ̀ wa ní àpáta nìyí. Wọ́n máa mú yín mú ni wọ́n máa ṣe bákan. Wọ́n gbowó ọkọ̀.
Wọ́n máa rúnjú pọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀dà kò ní bàjẹ́ lágbára àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun, ẹ ṣeun o. Ẹja tún ẹja yẹ lòmíì wò. Ẹ ṣeun. Àbẹ́ẹ̀ rí nǹkan báwọn, ayé ọgbà wa mọ́, ọjọ́ wa ti lọ. Bọ́ bá dọjọ́ mẹ́jọ á máa tẹ̀ wájú. Ìlera tó pé ní oògùn àlàáfíà, ńlẹ̀mí gúngùn, ńlẹ̀mí fi gùn, ńlẹ̀mí fi tọ́jọ́. Ẹja máa tọ́jú ara wa. Ẹ́ńjìn tí ń ṣiṣẹ́ ò gbọ́dọ̀ nọ́ọ̀kì. Ẹja tọ́jú ara wa, pàápàá jùlọ àwa bàbá. Kòókòó jàǹjàǹjàǹjàǹ kòókòó lóòótọ́ àti jáde pò ńlé látàárọ̀. Torí kí ọmọ jẹ, káyọ̀ jẹ, kí ilé ó dùn ún wò. Àmọ́ àwọn ìgbà wo gan làwa gan ti wò pé àjẹmí gan ó tiẹ̀ sí kí ni jẹ́ ń tọ́jú ara mi. Ẹ já ṣètọ́jú ara wa. Aláwọ̀ ọkùnrin míì, àwa là á máa ń para wa díẹ̀díẹ̀ aláàmọ̀. Bẹ́ẹ̀ bá àwọn ọ̀dọ́ langba ní ìsìn àtàwọn bàbá mi náà ń lé náà ni o. Ẹ ṣàkíyèsí rẹ̀, bẹ́ẹ̀ bá gbé obìnrin, bẹ́ẹ̀ gbé lọ lé fàájì, tẹ́ ẹ gbé jáde. Obìnrin láyé tiwọn àwọn gbọ́n, wọ́n gbà ń tọ́ dáa tọ́ dáa tọ́ dáa tọ́ dáa ni wọ́n gbà. Bí wọ́n ti ń nawọ́ sí ẹran, bí wọ́n ń nawọ́ sẹ́jọ́ odò ni wọ́n máa nawọ́ sí bọ̀kọ̀tọ̀, wọ́n gbà ń tọ́ dáa, wọ́n mú ń tọ́ dáa. Àmọ́ àwọ̀ ọkùnrin bíi ká máa là ń gba àwọn nǹkan tí ọ̀sà àlàfẹ́ afẹ́ satisfy, afẹ́ ṣe kinní kan, ká kẹ́ ẹ lọ́ máa mú àwọn fònà gàù, àwọn nǹkan tí ọ̀sà. Ẹ dákun, ẹ já tọ́jú ara wa. Ẹ̀mí ọ̀làárọ̀. Ìlera pípé gangan ní oògùn àlàáfíà, ńlẹ̀mí gúngùn, lẹ̀mí ṣe é gùn, lẹ̀mí fi tọ́jọ́. Fòye gbénu lábala lórí ètò Àgbà Wa Búra. Ẹ já fòye gbé ká fòye digest. Ẹ jẹ́ mọ́ relé ló kọ gbogbo létí kéré ti kéré. Joy Akínlolú ńlá lámójútó ètò yìí. Aisha Oyèdélé gangan ni ó ń mójútó gbogbo ètò tí ń jáde níkànnì iléeṣẹ́ wa. Aṣíwájú Ọlábọ̀dé, àwọn ọ̀gá wa dáadáa, wọ́n ní wọ́n ń ṣe tewétegbò. Ẹ gbọ́ bí wọ́n ti ka àwọn oògùn lẹ̀ fún wa lóníranran lẹ́ẹ̀kan. Ẹ já máa ṣàmúlò rẹ̀ dáadáa o. Àwọn bàbá wa á ní nǹkan tó pọ̀, àwa la sí kínni la kọ́ bí ara sí Ọlọ́run. Ṣé ẹ rí gbogbo ohun tá à ń ṣe ń bí? Káyọ̀dé Ọláwuyì àti Big Ben Fádípẹ̀, àwọn gangan ń lò pómúléró tó di iléeṣẹ́ ìwà mú gbọ́ngbọ́ngbọ́n tí wọ́n mójútó gbogbo àwọn irinṣẹ́ wa lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ẹlẹ́ ń wò mí pójú mi ń ṣe rekete lórí ìkànnì ayélujára.
Abiodun Samson àti kọ̀ Emmanuel àtàwọn tó kù náà gangan nẹ́jẹ̀ lè láǹfààní àti máa wò mí. Ẹ̀ ń gbádùn gbogbo àwọn orin bá a ṣe ń ṣe lálàáfíà bọ̀ àti bí mo ṣe ń tarí ohùn sórí ẹ̀rọ agbágbé. Ọlámídé ni o, oníbàmí ní jù sí lọ́kọ̀ọ̀kan ìjèjì. 09030514637, 09030514637. Ojú òpó tọ̀dọ̀ tèmi nù. Bẹ́ẹ̀ bá lóhunkóhun tẹ́ ẹ fẹ́ bá mi sọ, kò ní bàjẹ́ ọlágbára àṣẹ Èdùmàrè. Ẹ mẹ́ẹ̀gbẹ́ kú òun bẹ̀. Talk about the love pẹ̀lú Abiodun Samson ń bọ̀. Bá a bá pàdé lókè, á pàdé nsàlẹ̀. When you see me, you bless me. Ire o.
Hello, my people. Na me be Aroyoba. If you never subscribe to my YouTube channel, Agbawabura Biewoseri, you are wrong. Make you go there now now and subscribe. Thank you.